Tí òkun pupa, àtóbi tán, àdára tán, àtọ́gbẹ̀mọ níjà máa tì ọmọ lójú, abánimúlẹ̀ tí kì í dání ni, èdìdí tó gbé ayé sọlẹ̀ sórí àwọn ìṣàn omi, àtọ́ farati, àtọ́ gbójúlé, àtọ́ fọ̀rọ̀ lọ, àtọ́ fi ṣe ògùn rán, arógun máa sà, arógun máa ṣojo, arógun jó, arógun yẹ, àkìkì tán, àyìnyìn tán, olórí ayé, ọba ìyanu, ọba ìyanu, ọba àwọn ọba, ọba lánàá, ọba lónìí, ọba lọ́la, ọba títí ayé, olórí ayé, arúgbó ọjọ́, ẹ̀kọ́ ọkọ̀ Fáráò, ọkọ̀ àwọn opó, bàbá fẹ́ni tó ní bàbá, bàbá fẹ́ni tí ò ní bàbá, Jésù. Ìwọ ni ó bàbá, ibi tí mo dé lónìí o, ìwọ ni ó bàbá, ibi tí mo dé lónìí o, ìwọ ni o. Àmọ́ pẹ́ wá, àmọ́ pẹ́ wá, àmọ́ pẹ́ wá, àmọ́ pẹ́ wá. Wojú èèyàn kan tẹ́jọ dúró, mo fẹ́ kó o ní neighbor báyìí. Wàá pariwo sétí neighbor ẹ, wàá sọ fún wípé àkójọ wá, àkójọ wá, àkójọ wá, àkójọ wá sà. Ẹ̀yin tẹ́ bá kójó wá fẹ́ rí yín. Tẹ́ ẹ bá dẹ̀ kójó wá ẹ lè máa lọlé. Ṣùgbọ́n àwọn tó kójó wá la fẹ́ rí báyìí. Oore tí bàbá ṣe, oore tó ṣe ó pọ̀. Bá ó bá ti lè jó aya láìmoore nìyẹn. Ọlọ́run tó jẹ́ kárí àpótí owó, àpótí ọrẹ. Wọ́n tún gbé Jésù dádì, àtúpadà rí Jésù. Ókè, àmọ́ pẹ́ wá, àmọ́ pẹ́ wá, àmọ́ pẹ́ wá, àmọ́ pẹ́ wá sà. Àkójọ wá, àkójọ wá, àkójọ wá, àkójọ wá sà. Ó yá tẹ bá kójó ẹ máa gbọ́wọ́ yẹn sókè sọ wípé Jísì mi ò san owó fún kó tó dá mi sí. Mi ò san owó fún kó tó pa mí mọ́. Alẹ́ mi ò san owó fún kó tó fún mi. Mi ò san owó fún
Kó tó fún mi lówó.
Mi ò san owó fún
Kó tó dá mi sí.
Mi ò san owó fún.
Kó tó pa mí mọ́.
Ó yá dádì sọ pé ìjó ni májẹ̀mú mi jọ. Ẹ ṣáà jẹ́ jókòó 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 yọ̀ kó yọ̀ kó yọ̀ ẹ máa yọ̀ ẹ máa yọ̀ ṣẹ̀ṣẹ̀ ẹ máa yọ̀. Ókè. Ọ̀yá ìjó ni májẹ̀mú mi jọ.
Ẹ̀ṣá jẹ́ ń jó.
Máa jó máa jó máa jó máa jó.
Ẹ̀ṣá jẹ́ ń jó.
Máa jó máa jó máa jó máa jó.
Ẹ̀ṣá jẹ́ ń jó.
Ìjó ni májẹ̀mú mi jọ.
Ẹ̀ṣá jẹ́ ń jó.
Dádì sọ pé Olúwa, Olúwa sọ̀rọ̀ sókè.